Ló dé tẹ fẹ́ràn òkùnkùn jù mọ́lẹ̀ lọ? Ah, aráyé, ẹ yí wa yín padà o, ẹ jẹ́ ká
Gbọ́ tolúwa.
Wàhálà mi ti pọ̀ jù àbí? Sẹ́mi nìkan ni mi ìbẹ̀rù orí ara mi àbí? Èmi náà ti rápẹ̀rẹ̀ tó jọba wọ́n mi mọ rísì tẹ́rù ò ṣe bà mí sá. Mi ò jẹ́ torí bọ́lọ̀ ń ṣe fẹ́ o, mi ò jẹ́rù ọba mi o, but I just don't know why ẹ̀rù bà mí. Ẹ̀rù bà mí torí pé àwọn tó dúró tolúwa, àwọn tó
Dúró tolúwa.
A ó tún agbára wọn ṣe.
Ó tún agbára wọn ṣe.
A ó mú wọn gùn bí kíní kan, wọn ó sáré kì yóò sì rẹ̀ wọ́n, wọ́n ó rìn àárẹ̀ kì yóò mú wọn. Ah, one with God is majority.
Bẹ́ẹ̀ni.
Wàhálà mi pọ̀ gan àbí? Mi náà fẹ́ ṣe, mi náà fẹ́ ṣe tó báyìí. Mi ò kàn mọ́ ni. Oríṣiríṣi àwọn èèyàn ti ń pè mí, wọ́n ti ń warn mi, wọ́n ń sọ̀rọ̀ oríṣiríṣi. Mo dẹ̀ help ọlọ́pàá ni o. Lọ́lọ́run. Ọ̀rẹ́ káwọn ọlọ́pàá rí mi bíi pé mò ń preempt result investigation àwọn. Mo dẹ̀ help yín ni o. I'm not your enemy. I should be your friend. Ọ̀rẹ́ yín gidi ló yẹ kí n jẹ́. Mo help yín ni o. Torí pé mi mọ reason tẹ́nu ṣe máa ń kun àwọn ọlọ́pàá tọ́rọ̀ bá ṣẹlẹ̀. Mo dẹ̀ mọ reason o. Reason ni pé mo wo movie kan, mo ń gbọ́ tán sọ "Police, police, police, ọlọ́pàá, ọlọ́pàá, ọlọ́pàá." Wọ́n á rí i pé throughout the world, attitude ọlọ́pàá lè yàtọ̀ síra wọn from one country to the other. The same responsibilities la fún ọlọ́pàá. The same responsibilities la fún ọlọ́pàá throughout the world. Ṣé wàá ní responsibilities la fún ọlọ́pàá yẹn ó ti pọ̀ jù? Á jẹ́ kọ́run wọ̀ wọ́n. Ah, ọrùn á wọ̀ wọ́n, ọrùn á wọ̀ yín gan o. Ẹ̀yin ọlọ́pàá, ẹ jẹ́ máa bú yín o, kẹ́ ẹ má bàa ṣiṣẹ́ ni o. Ẹ jẹ́ máa sọ àwọn ibi tí nǹkan wà o, kẹ́ ẹ lè bá gúnlẹ̀ ayọ̀ ni o. Ah, responsibility ọlọ́pàá ti pọ̀ jù. Béèyàn bá ṣẹ̀ mí, wọ́n ní mọ́ bá wí kí n pọ̀ ọlọ́pàá. Béèyàn bá jalè, wọ́n ní ẹ mọ́ bá wí, ẹ pọ̀ ọlọ́pàá. Béèyàn bá ń gbọ́kọ̀ àtìyàwó bá ń jà tó bá fẹ́ le jù, wọ́n ní ẹ pọ̀ ọlọ́pàá. Bí kinní kan bá fẹ́ ṣẹlẹ̀, wọ́n ní ẹ pọ̀ ọlọ́pàá. Bá a ṣe pọ̀ tó, ọlọ́pàá, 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 ọlọ́pàá. So the last hope masses, hope ọ̀lẹ tí wọ́n fìyà jẹ lọ́wọ́, hope ẹni tí wọ́n yàn jẹ lọ́wọ́lọ́wọ́, òun lọ́lọ́pàá. Òfin dẹ̀ sọ bẹ́ẹ̀ wípé internal security lọ́lọ́pàá wà fún. Tọ́lọ́pàá bá ti wá mú wọn o, kọ́lọ́pàá wá ṣe investigation o, kí wọ́n wá fà wọ́n lé ilé ẹjọ́ lọ́wọ́ o, kí ilé ẹjọ́ wá dáre kó dẹ́bi, kálàáfíà máa jọba. So tó bá ti wá di pé ọ̀lẹ èèyàn tí wọ́n yàn jẹ́ wá sáré dọ́dọ̀ ọlọ́pàá, ó ti ọ̀lẹ tó sáré lọ bọ́lọ́pàá yẹn ti wò pé nírú àkókò yẹn, agbára ẹni tó yan òun jẹ tó péré lálágbára yẹn ò ṣiṣẹ́ mọ́, owó tó níyẹn kò ṣiṣẹ́ mọ́. No, I am talking that the way it should be. Mi ò sọ pé the way nǹkan tó jẹ́ o, the way it should be. Owó yẹn ò ṣiṣẹ́ mọ́ ní time yẹn tó bá ti dọ́dọ̀ ọlọ́pàá, agbára yẹn ò ṣiṣẹ́ mọ́, ipò yẹn ò ṣiṣẹ́ mọ́. Nǹkan tó kù tó máa ṣiṣẹ́ ni òfin. Kí ni òfin sọ? Báwo ló ṣe yẹ kó rí? Òfin yẹn ni ó wàá sọ pé you are wrong, you are right. Ní Ghana, àbúrò mi tó wà ní Ghana ń bá mi sọ̀rọ̀, sorry, ọ̀rẹ́ mi tó wà ní Ghana, ó ń bá mi sọ̀rọ̀. Ó ní ní Ghana, bí èèyàn méjì bá jà báyìí, pé ẹni tí ó jẹ́ mẹ̀kúnnù gan tí ò ní nǹkan dáwọ̀ kọ́ máa sọ pé, "Don't worry, let's go to court." Pé tẹ́ bá bá wọn parí ìjà báyìí, ó ní àwọn máa sọ pé, "No, no, no, we are going to court, we are going to court, call the police, call the police." Why? And that is how it should be. Okay, does that mean pé gbogbo ọlọ́pàá Nàìjíríà ni wà dáa? No. I have some friends in police force now. Nígbà tí wọ́n parọ́ mọ́ mi níjọ́ kìíní àná tí wọ́n mú mi, tí wọ́n ní kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ sí mi lọ́wọ́ àtẹsẹ̀, tí bọ́lọ́pàá kan ló yarí pé, "No, I am sure bọ̀bọ̀ Oríyọmí ò ṣe kìíní ẹ mọ́." Wọ́n ní kó wá gbé mi síta kí gbogbo ayé rí mi kán fídíò mi. Tó ní no, kó lọ bá investigation dé tẹ́ fi máa gbé e síta. Ẹ jẹ́ ká ṣe investigation, let's be sure bóyá ó ṣe àbí ó ṣe.
Continue your investigation. Ṣebí investigation yẹn náà ni ìlú tí wọ́n fi yé. So ọlọ́pàá làwọn yẹn náà, so we cannot condemn all of you, but ẹ̀yin tẹ́ bá wá dáa nínú ọlọ́pàá, ó yẹ kí orí máa fọ́ yín pẹ̀lú iṣẹ́ táwọn kan ṣe. Ó yẹ kẹ́ wá máa dúpẹ́ ní táwa yìí ṣe. Ó yẹ kẹ́ máa dúpẹ́ ní táà ń ṣe, because ìbéèrè tó wà tí mo fẹ́ béèrè lẹ́ni o, lórí ọ̀rọ̀ Timothy náà mo wà o, lórí ọ̀rọ̀ Timothy náà mo bá wá o. Ìbéèrè wà tí mo fẹ́ béèrè lẹ́ni, kẹ́yìn ọmọ Nàìjíríà kẹ́ máa bá mi ká lọ. Show tí mo kọ́kọ́ ṣe, so ọ̀nà second show tí mo ṣe lórí ọ̀rọ̀ Timothy, tẹ́ bá rántí pé mo béèrè pé ọmọ Adédoyin, first born ẹ̀ ọkùnrin, níbo ló wà? Òun kọ́ mo yàn fún yín lọ́jọ́ yẹn, àbí mi ò là mọ́lẹ̀? Mo sáà pé first born ẹ̀ ń kọ́, Abdulrahim Adédoyin, níbo ló wà? Abdulrahim Adédoyin, níbo ló wà? Wọ́n ló ti travel out. Níbo ló travel lọ? Níbo la Abdulrahim Adédoyin, níbo ló travel lọ? Níbo ló travel lọ? Ìròyìn tí wọ́n á jáde báyìí, ṣé ẹ ti gbọ́ wípé wọ́n ní òun ló supervise bí wọ́n ṣe evacuate, bí wọ́n ṣe lọ bo ọmọ yẹn mọ́lẹ̀, bí wọ́n ṣe lọ bo Timothy mọ́lẹ̀? Òun náà ló supervise bí wọ́n ṣe evacuate ẹ̀. Bí wọ́n ṣe ṣèyẹn tán, ó ti mọ̀ pé investigation ti bẹ̀rẹ̀, ó sá lọ. Bàbá rẹ̀ ò lè provide ẹ̀ sí. Wọ́n ló travel out. Níbo ló lọ? Níbo ló wà? Kí ló dé tí wọ́n ní kó wọ́n sá lọ? Ṣé bọ́ ọmọ ẹnìkan náà ní Timothy? Wọ́n ní ká tó dọ́mọ ẹyẹ lóró, ká fọ̀rọ̀ rora ẹni wò. Ṣé bọ́ ọmọ ẹnìkan náà ní Timothy? Níbo ni ọmọ first born Adédoyin tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ báyìí, níbo ló lọ? Wọ́n ló ti fẹsẹ̀ fẹ́. Kí ló dé tó fẹsẹ̀ fẹ́? Kí ló dé tó fẹsẹ̀ fẹ́? Tí ẹ bá ń sọ show mi, gbogbo àwọn show tí mò ń ṣe ni àwọn ọlọ́pàá ń dá mi lóhùn, ni àwọn lọ́yà other side, lọ́yà the accused, lọ́yà tí wọ́n accuse, lọ́yà suspect ló ń dá mi lóhùn, ni lọ́yà suspect ń dá mi lóhùn pé àwọn wọn ò ní sọ fún pé mi làwọn ń dá lóhùn straight o, but wọ́n á máa sọ̀rọ̀ yẹn, wọ́n á máa dáhùn gbogbo àwọn tá à ń béèrè yẹn, but wọ́n ti dáhùn ti CCTV náà. Ẹ jẹ́ kí wọ́n dáhùn ti CCTV now. I received a call yesterday on this show. Wọ́n ní ilé Adédoyin ní CCTV, wọ́n ní school Adédoyin ní CCTV. Now, ṣé hòtẹ́ẹ̀lì ò ní CCTV ní? Kí ló tẹ̀ fún wa ń gbó dídí sán? Kí ló tẹ̀ fún wa ń gbó dídí sán? Ẹ̀yàn kẹ́tẹ̀ tún parọ́ fún mi. Irọ́ ni mo, irọ́ nìyẹn o. Ẹ mọ̀ kí tó sọ ọ́ sì, mo sọ pé irọ́ ni o, pé àwọn kan sì ń ṣiṣẹ́ nínú hòtẹ́ẹ̀lì yẹn, pé kò ṣiṣẹ́ hòtẹ́ẹ̀lì náà ṣe bọ̀, bóyá bí ìgbà tí wọ́n ṣe construction work tán ṣiṣẹ́ ń bẹ̀. Tí wọ́n bá ṣe construction work nínú hòtẹ́ẹ̀lì tán wọlé tán jáde, wọ́n ṣe construction work o, wọ́n wù nǹkan nìyẹn o. Tó bá jẹ́ pé lóòótọ́ ni o, bọ̀ èmi mo sọ pé irọ́ ni, wọ́n ṣiṣẹ́ kan bẹ̀. Tó bá yẹ pé wọ́n sì ṣe construction work kan nínú hòtẹ́ẹ̀lì yẹn lọ́wọ́, ẹni tó sọ bẹ́ẹ̀ ò mọ hòtẹ́ẹ̀lì yẹn. Hòtẹ́ẹ̀lì yẹn kọ́ ló ń sọ, ọ̀tọ̀ níbi tí wọ́n ti ṣe construction work. Wọ́n lè máa ṣe construction work kankan nínú hòtẹ́ẹ̀lì by now. Tó bá wá ṣe construction work nínú hòtẹ́ẹ̀lì yẹn báyìí, construction work kọ́, wọ́n wù nǹkan nìyẹn o. Kódà níbi tó bá súnmọ́ hòtẹ́ẹ̀lì yẹn gangan, tó súnmọ́ hòtẹ́ẹ̀lì yẹn jù báyìí, kódà kán má fẹ́ǹsẹ̀ mú hòtẹ́ẹ̀lì, kó jẹ́ yìí hòtẹ́ẹ̀lì yẹn gan báyìí, kò yẹ kán máa ṣe iṣẹ́ kankan bẹ̀ báyìí. Kódà nínú igbó tí wọ́n bu tẹ́ ti lọ gbé Timothy, Kò ṣe yẹ kán.
Timothy.
In fact, wọ́n máa ń wo movie náà tó yẹ pé tí kìnnìkan bá tí kan bá ti ṣẹlẹ̀ níbi kan bẹ́ẹ̀, kódà kó jẹ́ pé wọ́n pààyàn kan, wọ́n ti gbé kúrò ńbẹ̀, wọ́n á fa tape, wọ́n á fa red tape sí àdúgbò gbogbo bẹ̀ yẹn. Ibi tí wọ́n bá fa red tape sí yẹn, kò sẹ́ni tó gbọ́dọ̀ débẹ̀. That means investigation is on. Investigation is by now. Ó yẹ kí red tape ti dé gbogbo bí hotel, gbogbo bí tí wọ́n ti wú òkú Timothy. Ó yẹ kí red tape ó ti dé gbogbo bẹ̀ by now. So kí ló ń ṣẹlẹ̀? Ẹ fún mi lẹ́sìn ti CCTV náà, ọmọ Nàìjíríà fẹ́ gbọ́. Tell us, we want to know. So and do the autopsy. Number one nìyẹn. We are waiting for the autopsy report. Number one nìyẹn. But another thing tá a tún fẹ́ mọ̀ ni pé kí ni CCTV yẹn sọ? Èèyàn lè gbégbá lọ́wọ́ kó kànlẹ̀kùn àbí kó fipá já ilẹ̀kùn yàrá bọ̀bọ̀ yẹn náà kan, kó dìde wùrìwùrì, kó síjú wo gbá, kó wò ó fì, kó kú pi náà. Tí CCTV wa bá wà ń bẹ̀, á mọ ẹni tó gbégbá lọ́wọ́ tó wọlé, provided tó bá ti kó ṣẹlẹ̀. Ó lè mọ̀jà Adédoyin gan, bọ̀ èèyàn kan lè gbégbá lọ́wọ́. Adédoyin, ok, Adédoyin lè mọ̀mọ̀ sí, àbí síbi tẹ́ fẹ́ mọ̀ sọnù? Ok, Adédoyin lè mọ̀mọ̀ sí, bọ̀ èèyàn kan lè gbégbá lọ́wọ́. Èèyàn kan lè gbégbá lọ́wọ́ náà, kó gbégbá lọ́wọ́, kó dẹ̀ wọlé, kó wò ó fìdí, kó kú pi. Bọ́ tí CCTV bá wà ń bẹ̀, yóò sọ fún wa ẹni tó gbégbá lọ́wọ́ wọlé. Tá a bá mẹ́ni yẹn, yóò sọ gbá tó ń gbé lọ́wọ́ yẹn, èyí tó ń fẹ́ fi ṣe, tó ń fi gbé wọbẹ̀.
Ọmọ kékeré kan náà mọ̀ wá tì ní sọ ní chọ́ọ̀chì sòtítọ́ bíi sọ títóbi rẹ̀.
Sọ títóbi rẹ̀.
Ọmọ kékeré kan wọ́n mọ̀ wá tì ní chọ́ọ̀chì sọ títóbi rẹ̀ náà mọ̀ bá gbogbo chọ́ọ̀chì ẹ̀ jẹ́. Wọ́n mọ̀ wá mi tó ti ń ṣẹ̀wọ̀n báyìí. Ọ̀rọ̀ yín ọmọ ilé tó báyìí, àwọn èèyàn mọ̀ tó ń sọ oríṣiríṣi nǹkan gan pa yẹn. Tí ọtí tóbi rẹ̀ mọ̀ ń ṣẹ̀wọ̀n lọ́wọ́ báyìí, ó mọ̀ lágbára, gbogbo chọ́ọ̀chì ẹ̀ mọ̀ bàjẹ́, gbogbo àyíká wọn mọ̀ wù. Àmọ̀tírí tí wọ́n wó chọ́ọ̀chì kan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí náà tó yẹ pé foundation church yẹn báyìí, òkú èèyàn náà fi ṣe foundation yẹn round. Investigation náà mọ̀ bá débẹ̀. This investigation, we are not convinced. We are not convinced because ó yẹ ká ti mọ̀ ilé, because àwọn investigation wọn kan wà tẹ́ ẹ máa ṣe ṣàtúnyẹ pé àwọn family ọmọ tí wọ́n pa yóò wà pẹ̀lú wọn, yóò wà pẹ̀lú yín. Gbogbo àwọn ilé Adédoyin, gbogbo àwọn ilé Adédoyin ló yẹ kẹ́ ẹ ti dé pẹ̀lú àwọn family ọmọ tí wọ́n pa. Mo sì tún dá mi lójú, mo ṣe ń sọ, tó bá jẹ́ pé èèyàn burúkú ni lóòótọ́, kò sí kẹ́ ẹ délé ẹ̀kẹ́ mọ̀ bá nǹkan. Tẹ́ bá dẹ̀ délé ẹ̀ tẹ́ ẹ bá nǹkan, ẹ ti mú àfọ̀mọ́ náà ló tún jẹ́ fún náà. Àfọ̀mọ́ ló jẹ́ fún. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí òye wà. Ẹ jẹ́ ká gbọ́n pa CCTV, ẹ jẹ́ ká gbọ́n pa CCTV, ẹ jẹ́ ká gbọ́n pa CCTV torí Ọlọ́run, ẹ dákun. Ah, mo tiẹ̀ ní kíní kan tẹ́nìkan kọ wípé wọ́n graduate ní 2000 1988, 83, wọ́n sì dá polytechnic lẹ̀ ní 1984.
Polytechnic.
Wọ́n graduate ní 1983, wọ́n sì dá polytechnic lẹ̀ ní 1984. Èèyàn kan lọ́kọ́, oníròyìn lọ́kọ́, wọ́n kọ kíní yẹn gan pé ìgbà tí wọ́n ń kígbe nípa èèyàn báyìí, ó yẹ ká ṣèwádìí ẹni yẹn náà, ká ṣèwádìí ẹni yẹn, ká wo èèyàn tó jẹ́, bóyá wọ́n ń parọ́ mọ́ wọn ni. Ó mọ̀ dàbí pé wọ́n ń parọ́ mọ́ wọn ni. Ẹni yẹn wá ń kọ àwọn nǹkan kan tó dẹ̀ ń question, tó dẹ̀ ń question, yẹn náà ti jáde. So CCTV is very important. Number one yẹn. Number two tí mo tún fẹ́ sọ lẹ́nu, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọlọ́gbọ́n ayé, ẹ̀yin onílàákàyè, ẹ̀yin tẹ́ ẹ gbọ́n jù mí lọ, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ jù wá lọ, ẹ wá tún bá fojú eléyìí. Ẹ jọ̀ọ́, báwo ni wọ́n ṣe mọ̀ pé Adédoyin ẹ Timothy ti kú nínú ilé? Ọjọ́ tí ó sanwó kó òun ó lò kò tí ì lò pé tí wọ́n fi rókò ẹ̀. You don't get it. Èèyàn sanwó ọjọ́ 2, kò tí ì oorun àkọ́kọ́ tó sùn ni wọ́n rókò ẹ̀. Ṣé kí ni wọ́n bá débi fẹ̀kún ẹnu ọ̀nà rẹ̀? Èyí ni wà lóòótọ́ ẹ̀kú má jáde, tí ó wà ọnú room hotel báyìí, tí ò ní jáde, tí ò dẹ̀ ní bó nídìí kankan fún odidi ọjọ́ 2, ọjọ́ 3. Tẹ́ bá láwọn fẹ́ tún room ṣe, tẹ́ bá kẹlẹ̀kùn téèyàn bá ti sí, wọ́n máa lọ ni. A fẹ́ tún room ṣe o, tẹ́ bá kẹlẹ̀kùn téèyàn bá sí, wọ́n máa lọ ni. It is not necessary. Báwo náà ṣe wá mọ̀ pé ó ti kú sínú ilé? Ta ló kọ́kọ́ mọ̀ pé ó ti kú sínú ilé? Ooo, báwo náà ti mọ̀ pé ó ti kú? Ta lẹni náà tó kọ́kọ́ mọ̀ wípé ó ti kú? Then first born bàbá wa Adédoyin, oh sorry, bàbá wa first born Adédoyin, first born Dr. Abdulrahman Adédoyin, kí ni role ẹ̀ ní hòtẹ́ẹ̀ yẹn? Sóun ni manager ni, àbò ni MD, àbò ni what? Kí ni role tó ń play lóòótẹ́ yẹn? Sóun ni director àbí what? Kí ni role tó ń play lóòótẹ́ yẹn? Só ti máa ń sun bẹ̀ tẹ́lẹ̀, àbálẹ̀ ẹjọ́ yẹn ló sun bẹ̀? Só ti máa ń sun bẹ̀ tẹ́lẹ̀ ṣáájú àkókò yìí, àbálẹ̀ ẹjọ́ yẹn ló sun bẹ̀? Àwọn ìbéèrè ìfẹ́ answer torí wọ́n ti ń dáhùn díẹ̀díẹ̀. Rò pé wọ́n ti ń dáhùn bó ṣe ṣe Facebook ní cell. Wọ́n dákun kán bá dáhùn sí CCTV yìí, kán dẹ̀ bá wa wá ọmọ Dr. Adédoyin tán lọ sá lọ, kán bá wa wá rí. Kíní ìwé tó lójútùú díẹ̀, kán bá wa rí. Autopsy report, wọ́n ní láàrin ọ̀sẹ̀ 3 látòrí. Ọlọ́run wọ́n sọ wa, wọ́n parí iṣẹ́ láyọ̀. Result autopsy yóò bá wa láyé, yóò bá wa láàyè. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ bá ń bínú ká ṣe sọ ká ṣe ṣe léyìí, àmì tí ó kàn láti ṣe o. Gbogbo aládẹ láti jọ gbárùkù jọ láti yọ Adédoyin kúrò nínú wàhálà, torí pé prime suspect ni wọ́n.
So tá a bá wá ń sọ àwọn ìwá tí wọ́n lè wádìí, tí wọ́n lè béèrè, tí wọ́n lè béèrè, mo rò pé ní Ọ̀yọ́ Adédoyin kúrò nù wàhálà tí ó fi kúrò ní prime suspect, tí ló fi lè rìn, tí ó fi yan orúkọ rẹ̀ òfin ní bàjẹ́. Wọ́n ti move motion, wọ́n ti raise ọ̀rọ̀ yìí ní federal National House of Representatives. Wọ́n ti raise ẹ̀ ní House of Representatives. Ìgbà tí wọ́n raise ẹ̀ ní House of Representatives, ẹni tó raise ẹ̀ ó gba call kan lọ́wọ́ èèyàn ńlá kan. Immediately tó raise matter yẹn, ó receive call kan látọ̀dọ̀ èèyàn ńlá kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Mo bẹ̀ èèyàn ńlá yẹn kó jọ̀ọ́, mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ṣé ẹ tiẹ̀ wá rí mi báyìí? Tí nǹkan kan bá ṣẹlẹ̀, ayé ti mọ bí ó ti wá. Àbí kẹ́yìn gan ọmọ ẹbẹ̀ lọ́n kí nǹkan kan mọ̀ ṣe mí, ẹ̀yin tọ́rọ̀ ìkàn, torí pé ẹ̀rù ti ń bà àwọn èèyàn pé ṣe ẹ̀ ní gbé sí ọwọ́ yín dé báyìí. Of course now, ìgbà wo la bẹ̀rẹ̀ tẹ́ ń lọ gbìyànjú àti hack account wa, tẹ́ ń lọ report account wa? Ká tó lè wá lọ́sàn-án ìgàn atún làágùn làágùn lórí Facebook page wa. Every day náà report wọ́n gbà tí wọ́n hack ẹ̀ tí ò ṣe hack, wọ́n wá bẹ̀rẹ̀ report oríṣiríṣi. Thank God we are still online, you can come. Ní àṣẹ Ọlọ́run á tún wá lọ́la. Ọlọ́run ló lẹ̀mí wa. Ṣe sùúrù, a lè wúlò fẹ́yìn náà. Tẹ́yìn bá lágbára, tẹ́yìn yẹn jẹ lónìí, ta ló mọ tí ó ṣẹlẹ̀ lọ́la? Tọmọ yín náà bá wà ń pò tí wọ́n padà yàn jẹ ńkọ́? Ẹ̀yin kẹ́kẹ́ tó kù láyé, ẹ lè wà ń pò kẹ́ padà yàn yín jẹ kẹ́ nídìí wa náà. Kẹ́kẹ́ tó kù láyé, ẹ lè wà ń pò kí wọ́n padà yàn yín jẹ kẹ́ nídìí wa. Nǹkan tẹ́ mọ̀ bíra yín bí tẹ́ wà yẹn ni pé, do you have any business with me? Have you ever crossed my path? No. A ní nǹkan kan papọ̀. Ẹ ti mọ̀ pé case tó wà nílẹ̀ là ń treat, matter tó wà nílẹ̀ là ń treat. Kì í ṣe wípé bóyá ẹnìkan nìkan kan against ẹnìkan kan. Tábàdẹ̀ ti yanjú ẹ̀, tá a ti rí justice fọmọ ọlọ́mọ tí wọ́n dẹ̀mí ẹ̀ légbodò, tí wọ́n jẹ́ káfọ́n rẹ̀ wọ̀ láìgbó, tí wọ́n padànù, tí wọ́n pàyàwó ẹ̀ lẹ́kún, tí wọ́n pẹ̀gbọ́n ẹ̀ lẹ́kún, tí wọ́n pàbúrò ẹ̀ lẹ́kún, tí wọ́n pàyà ẹ̀ lẹ́kún, tí wọ́n pa bàbá ẹ̀ lẹ́kún. These people don't want money from anybody. What they want is justice. Give us the justice. Let us have it. Let's have peace. Tí gbogbo àwọn nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, tá a bá rí justice, yóò lágbára. Kó mọ́ dàbí ètò ṣẹlẹ̀ ní 2017, October 17, 2017, nílé ìwé kan. Mo tún gbé mi tí mò ń gbé mi máa pọ̀ gan. Mo tún gbé yẹn náà mi. But at the other hand, mo ti gba ìpè tó ti pọ̀. Ẹ̀yin yẹn wá tẹ́ ẹ wà jákèjádò Nàìjíríà, jákèjádò àgbáyé, ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà ní UK, Canada, Belgium, Germany, Holland, Dublin, anywhere in the world, Italy, tí mo ti dákọ̀ America, jákèjádò àgbáyé. Tí mo bá ka ìpè àwọn èèyàn tí mo ti gbà tí wọ́n fẹ́ wálé tẹ́lẹ̀, tí wọ́n láwọn ò wá mọ́ báyìí, kò tí n bá sọ 50, mo sì ń sọ díẹ̀díẹ̀ ni. Ẹ wálé, ẹ fọkàn balẹ̀, ẹ wálé, ẹ má jẹ́ lè lé yín sá. Ẹ fọkàn balẹ̀, ẹ wálé, you will come home. Ok, ẹ já ṣe báyìí, ẹ já ṣe báyìí. Tẹ́ bá ń bọ̀ nílé, tẹ́ bá ń bọ̀ nílé, ẹ pè mí. Tí kò bá jẹ́ pé family yín, ẹ̀gbọ́n yín, àbábúrò yín tẹ́ trust ló fẹ́ wá gbé yín ní airport, ẹ má gba mọ́tò. Mo ti fẹ́ ṣe show yẹn tẹ́lẹ̀ kó tó di pé ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ẹ̀. December la wà ẹ̀, ó ń lọ àbí network ń lọ? Tó bá ti lọ, máa stop mi. Ó ti dé padà?
No, ọ̀nà ọ̀gbọ́rọ̀ lọ.
Ó ti dé.
Bẹ́ẹ̀ni.
December la wà ẹ̀. Mo ti ní mo fẹ́ sọ tẹ́lẹ̀. Tẹ́ ẹ bá ti ń bọ̀ nílé, ẹ má kàn mú cab anyhow, ẹ má mú cab anyhow. Ẹ lè pè mí, a lè bá yín organize cab. In fact, mo lè bá yín organize cab tí ó máa gbé yín kiri látijọ́ tẹ́ ẹ ti dé títí tẹ́ ẹ fi padà. A lè put yín under watch, a lè organize Security tó wà trustworthy fún yín títí tẹ́ fi dé, tẹ́ fi lọ. Ẹ̀fọ́ ìlẹ́fọ̀ọ́ láwo, ẹ wálé, ẹ má sa, ẹ má sọ pé ẹ wà. Mo lè bá yín organize hotel, a lè organize hotel tó wà pa tí kìí ṣe wípé pé ṣe gbogbo wọn hotel náà ni ò dáa náà, kìí ṣe gbogbo ẹ̀ náà ló burú. Aláwọn àbí tó bá jẹ́ pé gbogbo wọn ló burú bí irun tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn ni, ojoojúmọ́ lẹ́ẹ̀mọ́ gbọ́, ojoojúmọ́ ni. Ẹ má dájìnà sí Nàìjíríà, ẹ má tàpẹ̀tẹ̀ sí Nàìjíríà. Inú àwọn ẹbí yín ń dùn pẹ́ ń bọ̀ nílé, kì í ṣe torí owó tẹ́ fọ́pọ̀lọpọ̀ nù wọn kán rí yín, wọ́n lè lálàáfíà. Ẹlòmíì tẹ́ bá rò pé ẹni wá lélẹ̀, ẹ wá ń dájọ́ sí pé ah, ó ti dàbà nù o, kẹ́ ẹ àjìnà sí Nàìjíríà o. Èyí má lè má fojú kan ẹlòmíì mọ́. Wíwá yín, ìdùnnú àwọn ẹbí yín ni. Wíwálé yín, ìdùnnú tí yín náà ni. Èmi máa ń fì fún yín, mo máa ń pìtì yín gan. Ibi tẹ́ wà ń bẹ̀ yẹn kò easy. Ẹ lè fi wé Nàìjíríà. You work like inú máa ń bè mí ní tẹ́nìkan wá ní ẹ ó fún olówó kan, ẹ aráàlú èbó, inú máa ń bí mi ni. You know me for that. Inú máa ń bí mi ni. What do you mean? Kí ló rò pé òun sọ? Ṣé wọ́n ń rest níbẹ̀ yẹn ni? Ṣé irú gbádùn tá à ń rí ibi ṣé wọ́n ń gbà ń bẹ̀ yẹn ni? If not the change of currency, these people are suffering, these people are working there. If tẹ́ bá mọ tẹ́lómi ṣe, tẹ́lómi ò lè ṣe ń bínú ṣe ń bẹ̀ yẹn náà. But bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹn, afẹ́fẹ́ bẹ̀yẹn yàtọ̀ síbí. Ẹ wá gba tìbí náà jẹ, ẹ gbà, ẹ tún padà lọ. Ìní wálé mọ̀ yẹn ò encourage àwa tá a wà ń bí. Gbogbo àwọn tẹ́ ń béèrè fún yẹn, àjọ túnṣe náà ni. Àjèjì sí ní yín bẹ̀ yẹn, bẹ́ẹ̀ gba green card, bẹ́ẹ̀ gba red card, jù bẹ́ẹ̀ lọ. Àjèjì sí ní yín, ilẹ̀ bàbá yín ni. Ẹ máa wálé, ẹ máa padà. Ẹ má jẹ́ káwọn ẹni bíi ò lé yín kò lè bàbá yín. Ọgbọ́n ládàá sí i. If you are coming home, if you need a cab, tell me. If you need night hotel tí security ẹ wà okay, tell me. Tẹ́ bá fẹ́ káwọn ẹbí yín mọ̀, fine. Tẹ́ bá fẹ́ káwọn mọ̀, fine. Kẹ́ ẹ yọjú sí wọn. Ẹ má jẹ́ kí tiwọn ẹ lé yín. Ọ̀pọ̀lọpọ̀ tí lòun ní wá, ah, Nàìjíríà yẹn ti bad omi nù. It's not that bad, it's not that bad. I was a time tí mo kọ́kọ́ rìn sẹ́yìn lórí social media pé any negative stories mi ní gbé mọ́, but I just have to come on this one. Mi gbọ́dọ̀ ní kò kàn mí, mo gbọ́dọ̀ wá sórí eléyìí ni, any negative story, because it's like our people are fond of pushing negative stories, pushing negative stories. Wọ́n wá jẹ́ kẹ́ rí Nàìjíríà bíbi tí ò dá rárá. No, Nàìjíríà sì dá. It's not that bad, it's not that worst. Tó ó bad o, ó dẹ̀ worst o, but not that, not that. Ṣe gbọ́? Ẹbí bẹ́ẹ̀ làwa náà ń gbé, kọ́lọ́n kó ṣàánú wa. Ibẹ̀ làwa náà ń gbé, ibẹ̀ làwa náà ń gbé. Lóò tí ṣẹlẹ̀ lágbára o. 90% àwọn tí à ń kéde pé wọ́n ń wá yẹn náà jí gbé. Ọkùnrin tán ló fẹ́ lọ kásọ tó ṣe dry cleaner, tó lọ kásọ fún yàn, mòwe wọ́n ti lọ bá, wọ́n ti padà rí mòwe, wọ́n ti lọ bá tán, ti bínú jálẹ̀ gbà tá ti ń kígbe pé wọ́n wá, wọ́n wá, wọ́n bínú já jù nínú bí ọmọ ti ń kígbe. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ sì máa fàdúrà ràn wá lọ́wọ́, torí pé ẹ̀yin náà mọ bí tá à ń ṣe ṣe dangerous. You can come in, come to Nigeria. Ìgbà tẹ fẹ́ lò náà ni ẹ lò, ìgbà tẹ fẹ́ wá náà ni ẹ wá. Ọlọ́run ní jẹ́ kí nǹkan yín bàjẹ́. So àwọn ìbéèrè tá a nídìí ní tá a fẹ́ béèrè nípa Adédoyin lẹ́nu, nípa ọ̀rọ̀ Timothy Olùdáre Adégòkè, bàbá àbèjì tí wọ́n dẹ̀mí ẹ̀ légbodò ní Fọnáfọ̀ṣù, CCTV wa tá à ń béèrè ńkọ́? Ọmọ Adédoyin tó sá lọ ńkọ́? Bóò ni wọ́n ṣe mọ̀ wípé ọkùnrin yìí ti kú sínú yàrá? Àwọn ìbéèrè wọ́n fẹ́ answer gan, wọ́n fẹ́ answer gan. Àti pé ṣé kìí ṣe pé owó tó ọba tí n bá ti dáná ọjọ́ kìíní ìbá bu wá lọ́wọ́ owó ní wọlé ṣe? Ṣé kìí ṣe pé ní 200,000 plus tí receptionist ń gbà? Ṣé kìí ṣe ní 200,000 plus tí receptionist ń gbà? Ṣé kìí ṣe owó mẹ́nu mọ́? Ṣé kìí ṣe owó bójú rí ẹnu adákẹ́? Á tẹ̀síwájú lọ́la lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni o, ẹ bá mi ṣe àyè.